الحمد لله الذي أعطى كل شيء خلقه ثم هدى، وهو جل سبحانه أرسل الرسل والأنبياء لتزكية النفوس وتطهيرها من سائر الأمراض ما ظهر منها وما بطن. ثم الصلاة والسلام على خير خلقه المصطفى المختار سيد ولد آدم محمد بن عبد الله عليه صلوات الله وسلامه. وأصلي وأسلم كذلك على صحابته وعلى آل بيته. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه الذين تبعوه في ساعة العسرة، ومن علينا معهم بالرحمة والمغفرة إلى يوم الدين. عباد الله، إن من الأمراض التي أتى الرسل والأنبياء لتطهير قلوبنا منها مرض الغضب، وما أدراكم ما الغضب. الغضب كم أشعل من فتيل المشكلات اجتماعية كانت أو سياسية، بل وكم قد أشعل الغضب من فتيل الخلافات الأسرية والزوجية. كم أراق الغضب من دماء، وكم رمل من نساء، وحطم من بيوت المجد العلياء. ناهيكم عباد الله أما يسببه الغضب لصاحبه من آلام وأمراض مزمنة تبعث الكلل والملل. في الحديث الصحيح من رواية ذلكم الصحابي الجليل أبي هريرة رضي الله تعالى عنه وأرضاه قال: جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال: يا رسول الله أوصني. قال النبي صلى الله عليه وسلم: لا تغضب. وردد ذلك مرارا، كل ذلك يقول: لا تغضب، وصية الرسول صلى الله عليه وسلم. في رواية لهذا الحديث الشريف في مسند الإمام أحمد رحمه الله تعالى قال الراوي: فالرجل السائل لما سمع من تكرار النبي صلى الله عليه وسلم لهذه الجملة قال: فأدركت أن الغضب يجمع الشر كله. نعم، الغضب يجمع الشر كله. ولذلك جاء أيضا وصف الغضب في كلام ذلكم الصحابي الجليل خليفة رسول الله صلى الله عليه وسلم أمير المؤمنين علي بن أبي طالب رضي الله عنه، قال: إن أول الغضب جنون. أول الغضب جنون. الغاضب يفقد عقله حين يشرع في غضبه. قال علي: إن أول الغضب جنون وآخره ندم، وربما كان العطب في الغضب والعياذ بالله عز وجل. Adúpẹ́ f'Olúwa Ọba wa, atọrọ àlékún kẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ kó bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn ará ilé Annabi àtàwọn sọ̀hábí Annabi Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo ẹni tí máa ń tẹ̀lé lánàá Annabi náà tí ó fi dijọ́ alkiyama. Ọlọ́mọsá kàwá náà kúnnú wa. Ibadallah, ẹ̀yin arúsìn Ọlọ́run, ara ṣẹ́ pàtàkì tọ́lọ́run rán àwọn annabi Ọlọ́run alayhimu salatu wassalam láti bẹ̀rẹ̀ wọn Débi ìgbẹ̀yìn wọn annabuwa Muhammad sallallahu alaihi wasallam tọ́jọ́ òun lọ́lọ́run fi sọ̀gá gbogbo wọn. Arasẹ́ pàtàkì tọ́lọ́run fi rán àwọn annabi Ọlọ́run òun ní kí wọ́n wá wo èmi àti ìwọ sàn kúrò níbi àwọn àrùn kan èyí tágbára hospital ọ̀ká. Àwọn àrùn kan ń bẹ lára ọmọ annabi Adama, ẹ̀gún lábẹ́rẹ́ ọ̀ràn, ẹ̀fún ní kápsù ọ̀ràn, kọ́dà bọ́ jẹ tábílẹ̀tì kọ̀gbọ̀nà bẹ́ẹ̀, àrùn sì ni. Ta ni ó wọ àwọn àrùn yìí sàn? Òun làwọn ànábì Ọlọ́run àtàwọn tó jogún àwọn ànábì Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run sì ṣe bọ́lọ́run ọba ti rán wọn. Àwọn tí ń jí sí Ọlọ́run lẹ́yìn àwọn ànábì Ọlọ́run náà alayhimu salatu wassalam, àwọn náà dákẹ́. Gbogbo tí a fi mọ́ tá a fi là níbi àwọn àrùn tí mo níwọ̀n gbé èèyàn lọ sípítù nítorí ẹ̀ yìí, gbogbo ẹ̀ làwọn ànábì Ọlọ́run fi kọ́ wa o. Ìgbàgbé ní sọmọ ànábì Ádámà ni, torí ẹ̀ náà la fi fẹ́ rárá wa létí ní jùmọ̀ tòní. Ẹ̀rí nú àwọn àrùn ńláńlá tó ṣe pé Ọlọ́run ló mọ iye ilé tí ń tò tó ti dàrú. Ọlọ́run ló mọ iye ẹ̀mí tó ti ṣòfò. Ọlọ́run ló mọ iye obìnrin tí ó tó torí àrùn burúkú yìí tó dòpó. Ọlọ́run ló mọ iye ilé ọlá tó ti di ilé yẹpẹrẹ látàrí àrùn ńláńlá yìí. Kí lárùn náà jàmá? Al-ghadab, ìbínú. Wàláyé àrùn ńláńlá ni. Gbogbo tí mo kà kalẹ̀ fún yín yìí, ọ̀pọ̀lọpọ̀ pìlẹ̀ rẹ̀ ìbínú ni. Pàtàkì jùlọ èyí tó ti ẹ̀ burú jù ọ̀nà ìbínú ń pa ọ̀rọ̀ ayé ní tí ó tán. Ẹ̀ní gbà, ìwọ náà ní gbà. Ara àwọn tó gúnra wọn lọ́bẹ̀, ara wọn tó dáná sunlé ara wọn, ara wọn tí wọ́n sọ èèyàn ńlá di ẹni tí ò ní látàrí ìbínú. Ǹtẹ́ fi mọ̀ tó fi mọ̀ pé bí àrùn yìí bá ń bẹ lára rẹ̀, kò sọ́sibítù tí wó yàn bí ìbínú o. Al-Qur'an al-Karim àti sunna nabuwa Muhammad sallallahu alaihi wasallam, ibi tí wó sàn bínú wà nù. Àmọ́ lọ mọ̀ párùn ńlá ní bínú. Lójú ayé annabuwa Muhammad sallallahu alaihi wasallam, arákùnrin kan ti lé tọ́nà ọwá bá annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Qala ya Rasulallahi awsini. Ó ní wà nábì tí mo bá wá ní pé mo nídi kọ counsel mi, mo nídi ọ sọ̀rọ̀ yànjú fún mi, gbà mí mọ̀ràn tí ó wúlò fún mi láyé àtọ̀run mi. Kí là nábì fi dárákùnrin lóhun jọ yìí? Gbólóhùn kan náà ni. Qala nabiyyu sallallahu alayhi wa sallam la taghdab. Ànábì ló dọwọ́ rẹ, má bínú. Ìbínú, ìbínú ọ̀dọ̀wọ́ rẹ̀. Arákùnrin retí pa Ànábì ó tún wí mí. Qala rawi faraddada mirara. Arákùnrin ń pé àní ẹ fún mi mọ́ràn, níta Ànábì fi ń dá lóhùn náà ni pé la taghdab, láì mayẹ ẹgbà, ẹgbà mi mọ́ràn, la taghdab, má bínú. Arákùnrin inú riwaya al-Imam Ahmad, ó ní látàrí bá Ànábì sallallahu alayhi wa sallam bí n ti ń pé ọgbà mi mọ̀ràn tí ń rìpíìtì má bínú, ìbínú dọwọ́ ẹ lọ́ fi bínú lẹ̀. Bẹ́lòmíì bá ń bínú lórí tí ò tó nǹkan kan, gbogbo tí ń bẹ láyé ò tó nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀gbọ́n bá Ànábì ti júwe ayé yìí ni. Law kanati dunya tusawi inda Allahi janaha ba'udatin ma saqa minha kafira shurbata ma. Ànábì ní bọ́bá ìpínlẹ̀ ayé tẹ́yìn lé, tẹ́ ń para yín, tẹ́ ń búra yín, tẹ́ ń ṣera yín nítorí ẹ̀ yìí, bọ́bá ipò tó nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run ni, bọ́bá ipò ṣe déédéé abalẹ̀ ẹ̀gbẹ́ kan nínú ìyẹ́ ẹ̀fọn, mélòó lẹ̀fọn tá a tún fa abala ìyẹ́ rẹ̀ kan júwe.
Ànábì ní báyé bá tó yẹ ẹ̀fọn kan ni, kò yẹ kí mùsùlùmí kèfèrí èèyàn kan tí ò sin lọ́hun, Ọlọ́run ọba ti gbà láyé kóró mi gẹ̀ẹ́ kan mọ́ láyé. Àmá yìí ò tó nǹkan kan òun ó bùn kọ́dà bọ́ jẹ́ kèfèrí náà. Ànábì lẹ́yìn tẹ́ fi mọ̀ pélé ayé yìí nǹkan díẹ̀ ni, alkiyama ni ó léjú. Ọ̀pọ̀lọpọ̀ bínú tí ń dalérú, tí ń dọ́tẹ̀, tí ń dógun lẹ̀ yìí, látàrí tí ó tán yìí ni, látàrí nǹkan ayé. Àwọn ẹlòmíì wọ́n para wọn lórí pé obìnrin kan yìí náà lájọ fẹ́fẹ́. Àwọn méjèèjì bọ́sálì kìyàmà, eléyìí wá lọ fẹ́ lòmíì lẹ́yìn wọn ń gbádùn ayé tiẹ̀. Bí ó ti rí nù, òun làlìmáàmù Aliyu radiyallahu anhu. Aliyu radiyallahu anhu ní inna awwala al-ghadabi junun. Ìbẹ̀rẹ̀ ìbínú bí ìgbà tí èèyàn ya wèrè ni, kò ní mọ̀ tí ń ṣe mọ́. Gbogbo ẹni tí ń bá ń bínú ní bínú àbíjù, kò sí làákà ìmọ́ lára rẹ̀ nígbà tí ń bínú ni. Bójú rẹ̀ bá wá wálẹ̀ tán kọ́, ààrẹ ni ó ti gúnyàn lọ́bẹ̀ tán tí wọ́n ń pè wọn ò sì mọ̀ ní ọmọ ńgbà tí làákà yóò sí mọ́ ń bí ìbínú. Alimamu Aliyu ní wa akhirahu nadamun, kò sí tí gbẹ̀yìn ìbínú àfàbámà, àbámà tí èwà bámà ni. Inú àwọn asájú wa Alimamu Abdullahi ibn al-Mubarak rahimahullahu ta'ala, ẹnìkan wá bí Ibn al-Mubarak ń jọ kan náà pé ijma' lana al-khuluqa fi kalimatin wahida. Ìwà dáadáa bí yẹn bá fẹ́ jó ń wà rí, afẹ́kọ́ summarize ẹ̀ fún wa in just one word or one sentence, ọ̀rọ̀ kan. Bọ́ bá ṣe é ṣe pé bí n bá ti sọ léyìí fún ọbọ̀ bá ti gbọ́ ìwà rẹ̀ ọ̀dà. Qala Ibn al-Mubarak tarku al-ghadab, tarku al-ghadab, fìbínú lẹ̀ bọ́ bá fẹ́ kí ìwà rẹ̀ ọ̀dà. Innahu la maradun udal, àrùn ńlá ni o, òun làrùn bínú. Ẹlòmí ọmọ rò nísìn bá ti ń wùyí pé èyàn ó ṣe wá rí tí inú bíyàn tí ò ní bí. Ẹnìkan òpó ní rí bínú, àmọ́ gbọ́n tá Nábì wí fún ọ sallallahu alaihi wasallam. Qala an-nabiyyu sallallahu alaihi wasallam, laysa ash-shadidu bis-sur'ah, walakinna ash-shadida man yaghlibu nafsahu 'inda al-ghadab. Ànábì ní bá ní ẹmẹ́ni ọ lágbára wá, ẹni ó lè làyàn mọ́lẹ̀ ká lágbára. Laysa ash-shadidu bis-sur'ah. Ànábì lálágbára lẹni tó lágbára lórí ẹ̀mí rẹ̀ nígbà tí inú fẹ́ bí tó wá gbèmí, ìwọ lọ lágbára. Ẹnìkan ọ̀pọ̀ onírí tí ó bí ọnù. Àmẹ́bí tá ti tẹ́sì agbára rẹ̀ wò, ìmánì rẹ̀ wò, òun ní bóòlù tí ń pa ìbínú rẹ̀ mọ́, bóòlù tí ń gbé mi. Òun lọ́lọ́run fi ròyìn gbogbo àwọn tó bá rí bẹ́ẹ̀ nínú Al-Qur'an al-Karim. Olúwa nínú ròyìn dáadáa tẹ́mi pẹ̀lú rẹ̀ gbọ́dọ̀ gbìyànjú ká wà nù wọn, wal-kadhimina al-ghayza wal-'afina 'anin nas wallahu yuhibbul muhsinin. Ọlọ́run nínú ròyìn àwọn ẹni ẹ̀mí Ọlọ́run, al-kadhimina al-ghayza, àwọn tí wọ́n rí tí wọ́n ń bí wọn nú, wọ́n wá wò pé gbẹ̀yìn bínú yóò ní dáa, bí wèrè ní bínú ń pilẹ̀, àbámà ní ọgbẹ̀yìn ẹ, wọ́n wá gbèmí. Ọkọ àtìyàwó, kọ́dà bẹ bá rí ń tọ́ fa ìbínú tó wá di pé wọ́n wá gbéra wọn, wọ́n fi wá dé kóòtù, kọ́dà wọ́n ń dájọ́ kú fẹ́lòmíì pọ́pá ìyàwó rẹ̀, wọ́n ń dájọ́ kú fóbìnrin míì pọ́pọ́kọ rẹ̀. Kódà ó lè jẹ́ pé ibi tó gbé pọ́ọ̀tù sí wọn ọ̀dá o, ẹ̀yìn ibi tẹ́mi ó gbé sínú ẹ̀yìn náà gbé sí ibi tó bá wù yín, èmi lọ ń sọ báhùn sí ipò èrè nù, ìpìlẹ̀ rẹ̀ nù. Ńgbà ọba wa ṣe tí ó ṣe tán láìsí làákàyè, wa akhiruhu nadam, ńgbà wọn ní ọmọ wa kábàámà. Ẹ dákun jàmá mùsùlùmí, kò sínú wà téèyàn máa fi ròyìn ààrẹ. Bọ́ bá ń tan rẹ sinmi ara rẹ tàn gbá ìbínú yìí náà lọ́lọ́run ṣe fẹ́mi, Ọlọ́run èé ṣe bínú fún yẹn. Gbogbo àwọn ọ̀rọ̀ kọ̀rọ̀ tí ṣètọ́ ni ọmọ gbé sí wa lẹ́mìí tá máa fi dunra wa nú. Wọ́n ti mẹ́ ẹlòmíì nídìílé wọn, ní fámílì wọn, ládùúgbò wọn, sáwọn alájìnú ẹ̀sá fi wọ́n lẹ́ o. Ńgbọ́ bá tutù lára wọn, ta ni wọ́n wí báwọn fún bí ẹ bá sá sí èrè?
Ńgbà wọn bá ti rí pé bínú pọ̀, ẹlòmíì ńgbà wọn bá ń bẹ̀ pé ó tó, ńgbà wọn lẹ̀ jẹ burúkú wọn máa wá runú rẹ̀. Ara ṣẹ́ táwọn ànábì Ọlọ́run wá ṣe lára èmi àti wọnú o. Olúwa fẹ́ràn bínú o. Èyí tí ń jáde ìgbẹ̀yìn bínú àbúrú ni. Òun ni sọ̀hábì ànábì sallallahu alaihi wasallam tá ànábì ń kìlọ̀ fún pé la taghdab, qala fa inni ra'aytu al-ghadaba yajma'u ash-sharra kullahu. Mo rí pé gbogbo tí ń já burú bá bá mọ̀ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ló kó sínú ìbínú. Torí náà ẹ dákun jàmá mùsùlùmí, ọ̀dọ̀wọ́ èmi àtẹ̀yin, àrùn ńlá ni o. Wọ́n ti fi bínú fọ́lé Ọlọ́run mi pẹ̀lú ní mọ́sálásí lórí ìbínú. Tá a sì máa ń tọ́lọ̀ ń fẹ́, kí lọ ń tọ́lọ̀ ń fẹ́ pẹ̀lú èmi pẹ̀lú rẹ̀. Òní pé kọ́dà bá bá rí tí ó bí wa nú, ó tún gbọ́ bọ́lọ̀ ti wí ń bò mí ni. Fa idha alladhi baynaka wa baynahu adawatun ka'annahu waliyyun hamim. Wa ma yulaqqaha illa alladhina sabaru. Wa ma yulaqqaha illa dhu hazzin azim. Ọlọ́run láwọn tí a ta ṣe rọrùn fún bẹ́ẹ̀, ta kẹ́ wọn dé bẹ́ẹ̀, tí ìmánì ṣiṣẹ́ lára wọn dé bẹ́ẹ̀. Kọ́dà bọ́ bá rí wọn pẹ̀lú ẹni tí ọ̀tá ń bẹ láàrin wọn, ó rò pọ́rí ayò wọn ni. Àwọn náà rí inú tí wọ́n ó bí wọn gbé mi nítorí nǹkan kan ni. Bọ́ bá tiẹ̀ wá torí gbogbo torí tọlọ́hun tó ní ọmọ bínú, torí tànẹ́bì tó kìlọ̀ fẹ́mi àti wọ́n pé la taghdab. Àmọ́ Olúwa ní wa ma yulaqaha illa alladhina sabaru. Ẹnìkan ò ní ní eléyìí àfẹ́ntọ́ bá ní sùúrù. Wa ma yulaqaha illa dhu hazzin azim. Ẹni a bá sì ṣe báyìí, Ọlọ́run ló kó èrè ń jẹ ńlá. Ọlọ́mọsá jẹ́mi àtẹ̀yìn ó jẹ́rè ń jẹ tó pọ̀ ní ayé àti lálkìyàmà. Aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin. Fastaghfiruhu innahu huwal ghafurur rahim. الحمد لله رب العالمين، وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ f'Olúwa Ọba wa lẹ́ẹ̀kan sí. Ọlọ́run mọ́sà bá wa sàlékún kẹ́ àti gẹ̀ fánàbíwa Muhammad sallallahu alayhi wa sallam. Kó kárí gbogbo àwọn ará ilé annabi àtàwọn sọ̀hábẹ̀ rẹ̀ àti gbogbo ẹni tí máa ń tẹ̀lé lánàá annabi náà tí ó fi dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Olúwa má yọ àwa náà kó nù wọn o. Allahumma amin. Lérí ọ̀rọ̀ bínú tá ń kìlọ̀ fúnra wa pé mùsùlùmí inú tí wọn gbọ́dọ̀ mọ̀ọ́yàn mọ̀, wọ́n tó bá jádánwò fún lọ bẹ lọ́hun, kọ́lọ́hun yọ kó lọ́rọ̀ rẹ̀. Inú tá a fi wo ìbínú sàn òun làdúà, á padà mẹ́nu débẹ̀. Bọ́bá ipá dùà ń tiẹ̀ gbàdákun mọ́ra sádùà. Inú tó lè máa bẹ lọ́hun, Ọlọ́run yà á yà mí. Òsì nìkan kíkọ́ máa bẹ lọ́hun kọ́lọ́hun yà á yà ọ́, kọ́ yà bínú náà yà ọ́. Èèyàn gbádùn ayé ni. Ọlọ́run ló mọ iye àwọn èèyàn lónìí, ẹ lọ bí àwọn tó jẹ́ expert lórí ọ̀nà psychology, àbáwọn tí ó jẹ́ pé nípasẹ̀ ìtọ́jú àrùn ọpọlọ lọ́sibítù làwọn wà. Ẹ béèrè pé kí ló sọ ẹlòmíì dá láǹgànná tí wọ́n ń wò ó, wọ́n sọ fún yín pé bínú àbíjù ni. Ẹlòmíì develop àrùn tó di tí ń sìn, tí wọ́n ń lo oògùn bí ìgbà tí ń jẹun lónìí, kò sí ìpìlẹ̀ rẹ̀ ju pé bínú pọ̀. Kí ló máa nábì Ádámà ń wá parun fúnra rẹ̀ sí? Oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run fi kìlọ̀ fún wa. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó sá lọ títí, ó pàkíyèsí wa, ó ṣe wáàsí fún wa. Ọ̀kan tó lélẹ́yìí tí mo fẹ́ kà fún yìí. Mbìtẹ́ bí ma bíbínú ti tóbi tó láburú. Qala nabiyyu sallallahu alayhi wa sallam, la yaqdi al-qadi wa huwa ghadban.
Ànábì ní kọ́dà bí wọ́n bá yán èèyàn pa dájọ́ ni ọ́, bínú bá ń bí ọ lọ́wọ́ mẹ́jọ kó lórí àga pọ̀ fẹ́ dájọ́. Àní inú tó lè disqualify èèyàn pé wọ́n mọ kéwù, wọ́n mọ ṣẹ̀ríà Ọlọ́run, wọ́n mọ ntọ́lọ́run wí, àmọ́ bínú ipọ̀ kò lẹ́tọ̀ọ́ sí kó máa jádájọ́ ṣẹ̀ríà. Ànábì ní gbogbo ẹni tí ó bá jẹ́ pé ó wà nípò adájọ́, kọ́dà bó bá pé tí ẹ ṣe pé ìbínú àbíjú, àmọ́ bínú ẹ̀kọ̀ọ̀kan ní náà ò gbọ́dọ̀ dájọ́ ńgbà tó ń bínú lọ́wọ́. Ìbá wá ṣe pé ìbínú tó dáa ni, Ànábì ó lẹ́yìn ọmọ dájọ́ ṣẹ̀ríà bí bá ń bí. Bẹ́ẹ̀ náà ni kọ́dà bí yẹn bá ń ṣe wáàsí, bínú bá ń bí ọ, postpone ọjọ́ wáàsí rẹ̀ dákun. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní ń jáde lẹ́nu ẹlòmíì, ọ̀rọ̀ Ọlọ́run ló lóhun ó sọ, ọ̀rọ̀ fẹ́nu jẹ́ lókù tí ń sọ nígbà tí inú ń bí. Nínú àwọn ẹ̀kọ́ tá Ànábì kọ́ wa nù sallallahu alaihi wasallam. Eléyìí náà làwọn àlùfáà wa ní kọ́dà ó apply sí wọ́n tó ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Ẹlòmíì tíṣà ni, màálìmù ni, ó ti na ọmọ débi pé ojú ọmọ mi fọ́. Kí ló ṣe? Nǹkan ka kéwú dáadáa, nǹkan sàsáímẹ́ǹtì lẹ́yìn ẹ̀ ńkọ́ kọ́mọ̀rí nàmọ́ lóògùn ẹ̀. Kọ́dà bí wọn náà bá já fáà tó jólùkọ́, má wọ kíláàsì kọ́ ọmọ bọ́ọ̀ bá ń bínú lọ́wọ́. Aburú ni gbogbo ẹ̀. Bí ó bá jẹ́ bí Ànábì ò ní kí wa ń lọ rẹ̀. Torí náà ẹ dákun, kọ́dà bọ́ jẹ́gà ẹ̀kọ́ṣẹ́ náà tó ń kọ́ máa ń ṣẹ́. Ntí ọ̀yẹ́ wọn fi nà yẹn nírin iṣẹ́ ibi iṣẹ́ táwọn ẹlòmíín fi ń kọ́ yẹn, ó ti kó bọ́mọ míì tó sọ́dà láàbò ara títí ìgbésí ayé rẹ̀ torí ìbínú. Ìbínú tó yẹ pé bẹ̀rẹ̀ rẹ̀ bí wèrè ni, ìgbẹ̀yìn rẹ̀ kí ni? Àbámọ̀ ni, kì í wá bámọ́ lọ́pọ̀lọpọ̀ gbà. Ọlọ́nkọ́ mọ́sá wèmí àtẹ̀yìn sàn níbi àrùn ńláńlá yìí o. Àmẹ́dàkùn ẹ lọ mọ̀ bí wọ́n bá ní kí lára tí Islam fẹ́ wò lára mùsùlùmí, òun ní bínú o. Dípò pàwọ́ rẹ nìkan tí ọmọ wa fi ń yan gàgbé, òun ò ní nǹkan mi àfi bínú yìí náà, àrùn burúkú ni o. Bọ́ ọba mọ̀ tẹ́lẹ̀ la ké fún ọ́nú ọ̀rọ̀ Ọlọ́run yìí o, lásàlàyé fún ọ́nú súnà nàbùwà Muhammad sallallahu alaihi wa sallam yìí. Tọ́ ẹni Ọlọ́run bá wá fi àdánwò yìí kàn, ara anú tọ́lọ́run fa nábì ṣe fún wa sallallahu alaihi wa sallam. Kódà nábì ò tún sáláì júwe oògùn bínú fẹ́mi pẹ̀lú rẹ̀. Èmi náà sọ fún ọ ní mímbàrí yìí, kọ́lọ̀ mọ́sàájì ó wúlò fún ọ, kó wúlò fún gbogbo wa náà. Lójú ayé anábùwà Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n ní istabba rajulan faghadiba ahaduhuma atahmarra wajhu wantafakhat awdajuhu. فقال النبي صلى الله عليه وسلم إني لأعلم كلمة لو قالها لذهب الذي يجد. قالوا يا رسول الله وما تلك؟ قال أعوذ بالله من الشيطان الرجيم. Wọ́n láwọn méjì kan ń búra wọn lójú ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ìwọ rí báyìí, èmi náà rí bẹ́ẹ̀, ìwọ náà rí bẹ́ẹ̀. Ìpìlẹ̀ bínú náà nù. Ànábì ni wọ́n lá Ànábì wá wọ̀ kan nù wọn ẹsẹ̀kẹsẹ̀, ojú ti pọ́n. Kọ́dà bẹ́lòmíì bá ń bínú, bátẹ́gùn bá fẹ́ púpọ̀ jù yóò ṣubú. Bẹ́lòmíì bá ń bínú, ìdákú wọn ma wá rọ́ mi lé lérí. Pé ìbínú iná làdánwò wọn. Àdánwò burúkú ni fún mùsùlùmí kí wọ́n máa ló ń bínú o, kódà o. Al-ghadabu yajma'u sharra kulla. Gbogbo aburú ní bínú lè lítò. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wá rí arákùnrin, ojú pọ́n, gbogbo ara ń gbọ̀n. Nítorí kíni? Ànábì ní inni la a'lamu kalimatan. Mo sì mọ̀ nǹkan kan o, bárakùnrin yìí bá wí gbogbo tí ń rí ní yóò kó lára ẹ̀, nǹkan kan fọwọ́ bá nù, Ọlọ́run ó wòsàn. Àwọn sọ̀hábẹ́ ní kíni nǹkan náà? Ànábì ní kó pé a'udhu billahi minash shaitani rajim. Lákùn ògùn ńláńlá nù látọ̀dọ̀ ẹni ọmọ ẹni Ọlọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìbínú gbé ọkọ síyàwó, ó gbé ìyàwó sọ́kọ. Kódà láàrin bàbá sọ́mọ, a ti rí bàbá tó pọ̀ mẹ́ torí ìbínú náà ni, ọmọ yóò gbọ́rọ̀ náà ni, kọ́ wá la àlìkìyámà lógún ẹ̀. Dákùnjọ́ tí bínú bá dìde sí ọbí talángànná, Rántí ń tà nábì wí lóògùn yìí o. Ara ń tàà fi mọ̀ pé mùsùlùmí gidi ní ọ̀nà ọ̀pẹ́ a'udhu billahi minash shaitani rajim. Inú hadithi mi, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, oríṣiríṣi ọ̀nà lànábì fi júwe ògùn bínú fẹ́mi àtiwọ́. Kọ́dà practically, yàtọ̀ fẹ́ tó wí lẹ́nu, Ànábì tún kọ́ ní nǹkan mi. Qala nabiyyu sallallahu alaihi wasallam, ẹni ìbínú bá dé sí bí tí dé sí wọn, Ànábì ní idha kunta qa'iman aw in kana qa'iman falyajlis. Bọ́bá pé dúó ní bínú ti bọ́ jókòó. Wa in dhahaba alladhi yajiduhu wa illa falyattaji'. Ànábì ní bọ́ bá jókòó torí pé ojú rẹ̀ wálẹ̀, ìbínú ní lọlẹ̀, Alhamdulillah. Bí ó bá lọlẹ̀, Ànábì ní fẹ̀gbẹ́ lélẹ̀ sallallahu alayhi wa sallam. Òun làwọn àlùfáà túmọ̀ rẹ̀ débi pé máa change position rẹ̀ ibi ó bá ti ń bínú lọ́wọ́. Ìyàwó rẹ̀ lóyún obìnrin, ìwọ náà lọ bẹ́sẹ̀. Ìyàwó wa ń yọ orógùn, ọkọ ń yọ ọ̀bẹ, torí kíni? Sílẹ̀kùn jáde. Níta Ànábì ń wí fún ọ̀nà arabi táwọn àlùfáà tú sínú, yí position rẹ̀ padà. Bọ́ bá wà lórí ìdúó, jókòó. Bí ó bá lọ, ọ̀fẹ̀gbẹ́ lélẹ̀. Bí ó bá gbọ́ jáde ńlé, nígbà tó bá fi dé, ṣètọ́ ni ó kó láàrin yìí. Ara ń tà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àǹfààní tó ṣe fún wa nù, wọn náà lè máa lò ó. Ìbínú ọ̀dá o. Fa inna awwala al-ghadabi junun wa akhirahu an-nadam. Ìsọ́lá káìnù ní bẹ̀rẹ̀ bínú, àbámọ̀ ní sí gbẹ̀yìn ẹ̀. Inú ogun tá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kémi àti wọ́, mo ti mẹ́nu bàálẹ̀ kan, òun làdúà. Ìbínú tó ń téèyàn bẹ lọ́hun sí kọ́dà tí wí fáwọn èèyàn pé ẹ má bá ń bẹ lọ́hun kọ́ lọ́hun ọ̀yà àyà mi, wallahi ó tó bẹ́ẹ̀. Òun lọ́jọ́ jẹ́ pa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam inú àdúà Ànábì tí máa ṣe, kana nabiyyu sallallahu alaihi wasallam yaqul Allahumma inni as'aluka qawla al-haqqi fil ghadabi war-rida. Allahumma inni as'aluka qawla al-haqq fil ghadabi war-rida. Ànábì a máa bẹ lọ́hun pé wọ́n Ọlọ́hun, bó ti lè wù kó jẹ́ gbogbo inú tí ó bá tiẹ̀ bí mi gẹ́gẹ́ bí àdámọ́ ọmọnìyàn, àdámọ́ ọmọnìyàn tí ò lè má wà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, Ọlọ́run má jẹ́ ń sọ ń tọ́ ọ̀fẹ́ lẹ́nu. Ń bínú ni àbínú mi ń dùn. Inú àdúrà Ànábì ni sallallahu alaihi wasallam. Ànábì fi ń yé wa pé ọ̀pọ̀lọpọ̀ tí ń jáde lẹ́nu oníbínú ọ̀dá. Òun náà sọ tán ní ọmọ wọ́n máa bí ẹlòmíì, ọtí ẹ̀tọ́ ayé tí fóònù ti pọ̀ nísìn, ẹ rìkọ́dù tẹ́lòmíì wí ọmọ agbé èmi náà mo wí báwọn rárá o. Ẹ mọ́ tẹ́ ń wí mọ́. Torí náà ẹ dákun jàmá mùsùlùmí, mo ní àwọn àrùn kan bẹ, ọ̀rọ̀ ẹrù lọ hospital ọ̀ràn o, níbi Al-Qur'ani àti súnà ni ìwòsàn rẹ̀ wà. Ara àwọn àrùn ní òun làrùn bínú o. Gbogbo tí bínú bá wọ̀, àbúrú ní gbẹ̀yìn ẹ̀. Torí náà ẹ dákun, ẹ jẹ́ á gbìyànjú bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ti kọ́ wa. Bọ́ bá jẹ́ rí n tó bí ọnú máa gbé mi ládàá ló fi gbà. Ọlọ́mọsà ṣe ń rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wa bẹ́ẹ̀. Gbogbo ilé tó ti dàrú nítorí ìbínú, gbogbo mọ̀lẹ́bí tí ò ṣe pọ̀ mọ́ nítorí ìbínú, gbogbo ẹni tó ti dá láàbò ara nítorí ìbínú, ọlọ́mọsá ṣàwòsàn fún gbogbo wọn. Ọlọ́mọsá dóore padà lẹ́yìn ìgbà tá burú ti wọ́bẹ̀. Allahumma ansur man nasara hadha ad-din واخذل اللهم من خذل الإسلام والمسلمين. اللهم انصر إخواننا المضطهدين في كل مكان. اللهم انصرهم على أعدائك أعداء الدين. اللهم اشف مرضانا ومرضى المسلمين، واغفر لموتانا وموتى المسلمين الذين شهدوا لك بالوحدانية ولنبيك بالرسالة وماتوا على ذلك. اللهم انصر الداعين إلى كتابك وسنة نبيك محمد صلى الله عليه وسلم في كل مكان. اللهم انصرهم على أعدائهم نصرا عزيزا. اللهم أرنا في أعداء السنة عجائب قدرتك. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم، إنك على كل شيء قدير. وصل اللهم وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين.